Ó lè balẹ̀ Yorùbá jẹ́. Bàbá Èkìtì fi ìkìlọ̀ tó gbóná ránṣẹ́ sí Almoruf. Kódà Bàbá Èkìtì ní Aláàfin Adéyẹmi ọjọ́sí lé e kúrò láàfin ní ṣé lóòótọ́ ni? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kí ló mọ́rọ̀ yìí jáde? Lórí fọ́nrán yìí lẹ ti máa rí bí Bàbá Èkìtì ṣe fọ̀rọ̀ lẹ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n gbọ́ tí Almoruf sọ nípa olóyè Sunday Igbowó, nípa ìgbà tí Ìgbòho lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, gbogbo bó ṣe lọ tó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Èkìtì jáde. Kódà nínú fọ́nrán yìí ẹni Bàbá Èkìtì ti ń tú àṣírí pé ó ní láti jẹ́ wípé Ààrẹ Almoruf ló ta Aláàfin Owóadé lólobó. Olóyè Sunday Igbòho ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Báwo ló ṣe rí? Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí o. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Bàbá Èkìtì fi lẹ̀ lórí gbogbo ohun tí Ààrẹ Almoruf tí wọ́n ní wọ́n sọ. Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́nu fọ́nrán yìí o, ẹ jẹ́ á gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Àti ọ̀run, mò ń gbọ́ nínú program tí àrò ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń sọ ọ̀rọ̀ kan ní ẹnu. Ìwọ náà ló sọ pé ẹ olóyè ju èèyàn kan lọ. Ìwọ náà ló dẹ̀ ti wá yẹnu padà pé nǹkan báyìí. Ṣe rí dìmánà yẹn? Ṣe wá rí mo ti wá jókòó dè ibi tí mo ti jókòó tèmi fọwọ́ lẹ́rọ́ tí mò ń wò báyìí ni pé ó ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí ẹ̀ ń sọ̀rọ̀ ń pa ọ́, pé ibi péjì yẹn lòun ti fẹ́ mú anybody, pé bẹ́ẹ̀ lòun dẹ̀ fẹ́ náwó lé ibẹ̀ yẹn lèmi ti wá jókòó dè. Ṣèbówó lòun fẹ́ ná lórí ẹ̀. Ẹ mi lè débi iṣẹ́ láàárọ̀ báyìí kí n má mọ̀ ní sọ ẹ̀. Ibi tèmi náà á jókòó tí mo rẹ̀kẹ́ tí mò ń wò fún nìyẹn. Kó gbégbèsè lásán tí ẹ bá mo ti ń wo pé bóyá bàbá yẹn ti máa padà sórí program lẹ́ẹ̀kejì, òun lèmi náà ṣe dúró tí mò ń wò. Màá ti sọ̀kalẹ̀ wá síbi iṣẹ́, màá ti wá sísàlẹ̀. Ibi tèmi náà jókòó dé, ibi tèmi náà dẹ́gun ẹ̀ dé nìyẹn. Ṣèbí agbára tiẹ̀ lòun fẹ́ lò yẹn, ẹ kóun náà lo, kóun náà wá wo nǹkan tó ṣe máa wáyé. Ṣèbí owó lòun fẹ́ ná, ẹ kó gbégbèsè. Mi lè débi iṣẹ́ láàárọ̀ báyìí kí n má monitor ẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Ibi tí máa bá, ibi tèmi náà máa ti máa bá dé lọ́wájú lọ́hùn yẹn tó náà mọ tèèyàn ń bàjẹ́ ni, kó gbégbèsè.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá mi, ó kún. Ẹ kó ètò jàre, kò ní sun yín, kò ní rẹ̀yìn.
Bàbá mi.
Ẹ lágbára Ọlọ́run, gbogbo tẹ ráwọ́ báyìí ó máa yọrí sí rere ni.
Àmì àtẹ̀yìn náà.
Àníkú fọ́tayọ̀.
Àmì àṣẹ, àmì àṣẹ bàbá mi, ẹ ṣé. Mo sì ń jẹ́ díẹ̀díẹ̀ ni bàbá yẹn ti fẹ́ máa jájú ọ̀nà. Mò ń ṣá àrọ, mò ń pàrọwà, tàbí kí n sọ pé mò ń bẹ̀ ẹ̀bẹ̀ fún àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ojúlówó ọmọ Ọ̀yọ́ ni o. Mo ní fídíò kábíyèsí, oríkì kábíyèsí, àwọn kábíyèsí tó ti jẹ́ lọ tó jẹ́ ọmọ Ọ̀yọ́, oríkì wọn ń bẹ lọ́wọ́ mi. Ṣé wọ́n lè koríkì Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbẹ́dọ̀ ṣe, ọmọ àdábálé àdábá òde, kán má darúkọ ìdílé Aládìgún sí? Kò ṣeé ṣe. Wọ́n dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa pé ìdílé àwọn Aládìgún yẹn, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni Aládìgún, ọmọ aládé iṣẹ́ ṣẹ́gun ni. Àwọn gangan wà lára àwọn pílà Ilé Ifẹ̀. Ìṣódàtà Mọ́rùfù ìṣọmọ Ọ̀yọ́, èrè ìdí tó fi dúró nídúró pé òun fẹ́ da Ọ̀yọ́ rú nìyẹn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tá a bá gbọ́ tí mo bá ń sọ wípé ọba Lámìdí lé èèyàn kan kò láàfin, Àlùmọ̀rúfù ni o, Àlùmọ̀rúfù nítorí ó sọ fún nínú fídíò ẹ̀ tí mo ó lóun fẹ́ràn Sunday Ìgbòho, ó fẹ́ràn Sunday Ìgbòho. Ìlú inú ọ̀rọ̀ yẹn ló ti sọ wípé nígbà tí Sunday Ìgbòho sọ̀rọ̀ ní palace Ọ̀ọ̀ni of Ifẹ̀, ìwọ lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pé Sunday Ìgbòho pé ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Definitely ìwọ ló lọ pé ọba Akeem pé Sunday Ìgbòho ti ń bu yín ní palace Ọ̀nìrìṣà. Ọba Akeem, ẹ jìnnà sí Àlùmọ̀rúfù ìṣèyàn. Àlùmọ̀rúfù láti ọ̀sẹ̀ tó kọjá ló ti ń pè mí, àjọ ń mèsì kọ̀. Owó mẹ́sẹ̀jì lẹ̀ pé bàbá Èkìtì tó fẹ́ kémi àtòun jọ sọ̀rọ̀ pé ìtàn wà ńlẹ̀. Ìtàn wo lọ́mọ àlè fẹ́ pa? Àlùmọ̀rúfù, ọmọ àlè ni ẹ́, torí ìwọ lòún dagbóru.
It is only you ló fẹ́ fọ́, ló fẹ́ pín ilẹ̀ Yorùbá wọ̀nàwọ̀nà. Amọ̀ra wa tẹ́lẹ̀ pé gbogbo wa, Èkó ni, Ọ̀yọ́ ni, Ògùn ni, Ọ̀ṣun ni, Èkìtì ni, Oǹdó ni, tó fi dé àwọn kan Òkun ní Kwara àti àwọn kan ní Kwara State, pé we are all Yorùbás. Ìwọ ló jáde síta ló ní Ọ̀yọ́ nìkan ní Yorùbá o, àwa tó kù yìí ṣe Yorùbá. Òun dalẹ́rú, òun dọ̀nà rú. Bó ṣe ń dalẹ̀ kóòtù òjíire rú ló ń da Ọ̀yọ́ gangan rú. Ẹ lè rí Sunday Igboho pa o, Almaroof kò ṣeé pa. Sunday Igboho gan ló yẹ ká máa pè ní ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, kò ṣeé pa. Ẹ lè rí Sunday Igboho pa, Almaroof. Ṣó mọ̀ ńgbà tán máa lọ́rọ̀ bàbá Aróhunfọ́lá, ṣe Aróhunfọ́lá ni bàbá ọba ní Ọ̀yọ́túnjí, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Ojú rere, you want to return to the palace of Ọọ̀ni, Aláàfin Ọ̀yọ́. Ìwọ gan mọ̀ pé bàbá Lámídì Aláàfin àná lé ẹ kúrò ní palace ni nígbà ọ̀rọ̀ ìyàwó wọn. Àbó ti gbàgbé? Tí o rò pé àwa dákẹ́ǹgbà yà ń wòran ni? Almaroof, ò lè balẹ̀ jẹ́, o lè balẹ̀ jẹ́. Òun sọmọ Ọ̀yọ́. Àwọn bàbá àti tiẹ̀ náà lọ tẹ̀dó sí Ọ̀yọ́ ni, bóyá wọ́n lọ ṣalágbàro ní Ọ̀yọ́. Òun sọmọ Ọ̀yọ́ torí ìpínlẹ̀ ẹ̀ṣẹ̀, torí ó sọ náà rẹ pé ìwọ ọṣọmọ Ilé Ifẹ̀, ìyẹn ni pé òun fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Àwọn ọmọ ládé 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 Aláàfin ò ládé adé aládìgún làgbàfà láàfin, ìdílé Aládìgún yẹn, they are from Ifẹ̀. Ifẹ̀, ọmọ Bàtálá. Ṣe gbọ́ báyìí? Wàhálà tí ọmọ burúkú ikọ̀ ọ̀sìn nìyẹn. Màá ìyá bàbá yẹn sọ fún mi sí pé I should stop using Yorùbá. Aládìgún, àwọn ọmọ Bàtálá ni. Àdèlè máa pètè Ilé Ifẹ̀ kán ní kí ní bó ní tọ́ Bàtálá ṣe jẹ́. Bí àwọn ibi tó ti ṣàn wá, ó béèrè ọ̀rọ̀ dáadáa. Àwọn somebody like me now, my real origin is from Adó Èkìtì. Bí àwọn bàbá wa ṣe ń kúrò ní Ilé Ifẹ̀ gbàràgbà, Adó náà tẹ̀dó sí, pé wọ́n jẹ́ jagunjagun, wọ́n tún ṣọdẹ, wọ́n tàtàkò sí Ìpotì. Ńgbà tó dé Ìpotì, wọ́n tẹ̀dó bẹ́ẹ̀. Táwa máa sọ̀rọ̀ àlọ́ ọmọ Ìpotì ni wá, táwa máa tún ibi tó ti dé wá kó tó dé Ìpotì, àwádìí ẹ̀dádó from Adó tó Ilé Ifẹ̀. Òun sọmọ Ọ̀yọ́, ó fẹ́ bà Ọ̀yọ́ jẹ́ ni, ó fẹ́ sọ Ọ̀yọ́ lórúkọ. N tó dẹ̀ dùn mí ni pé àwọn ọmọ Ọ̀yọ́, àwọn authentic ọmọ Ọ̀yọ́, wọn ò fúnra. Nígbà tí palace bàbá wa Ọ̀yọ́ mọ Lámídì Ọláyíwọlá tó ń yọjò ní ìgbà yẹn lọ́hùn-ún, àwọn wo ló ń mú ọ̀rọ̀ tá a sọ ní kọ̀kọ̀ tó ń wọ̀n ní gbangba? Bàbá yẹn wá study dáadáa, wọ́n wá rí i pé Àlùmọ̀rúfù ni wọ́n lékún palace ni. Gbogbo yín lẹ rí fídíò yẹn gbà yẹn tí wọ́n band ẹ̀ ní palace. Bàbá Ọ̀wọ́ Akeem Ọ̀wọ́ Adé, it's better you do the same thing, torí ó ti sọ yín lórúkọ. Majority àwọn tó máa sọ wípé Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan, wọn fẹ́ràn re wítọ̀yọ́ mọ́. Who cause it? This Almaroof, this Almaroof. Ọ̀rọ̀ tó sọ nínú fídíò yẹn, ìyẹn ni wípé òun gangan ló pe bàbá Ọ̀wọ́ Adé pé ẹ wo Sunday Igboho, tó ló sọ nínú fídíò pé ìmídélé pé òun wo fídíò yẹn live. Bí Sunday Igboho ṣe sọ̀rọ̀ lòun wo live, ìmídélé bó ṣe sọ̀rọ̀ yẹn lòun lọ kọ Sunday Igboho. Kí ni Sunday Igboho sọ tó fi ń bí yín nú gangan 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 tẹ́ ẹ fi sọ wípé ó ń bú Aláàfin, pé ó sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀, pé àwọn sọ pé Sunday bí ìyá bó ṣe sọ pé ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, ìyá kan kì mí bẹ́ẹ̀ yẹn, èmi lọmọ ládé apóhun ní Sunday Igboho máa sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ wo ni Sunday ti sọ jù lórí oríkì? Alùmọ̀rúfù, Alùmọ̀rúfù, why are you fooling yourself? Ṣé n tó kàn lélẹ́yìí? Ṣé ìgbà tó yẹ kó wá fẹ́ divide ọmọ bàbá àtọmọ ìyá rèé tí wọ́n ń pa wá Ní ilẹ̀ Ìgbómìnà tí wọ́n dojú kọ àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Ìgbómìnà, Àlùmọ̀rúfù, Àlùmọ̀rúfù, ìwọ ló jáde síta pé Sunday Ìgbòho ju Aláàfin lọ, ó ju kinní kan lọ, ó tún pa. Kí ló dé? Ṣé lèsì náà fi jó ẹlẹ́nu ní? Àlùmọ̀rúfù is somebody that over 50, ó yẹ kó máa rò ó, kó ní àgbékalẹ̀ kó tó sọ̀rọ̀ síta, kó rò ó. Ẹni bá ní bíbí rẹ̀ á wò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé ó yẹ kán ní ká tẹ̀ wá máa sọ kán ní èmi náà bá ń bẹ̀ bẹ́lẹ̀ bá máa sọ wá ní ẹni tó ń pín ilẹ̀ kóòtù òjíire, Àlùmọ̀rúfù ní. Ẹni tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, Àlùmọ̀rúfù ní. Bàbá Arónfálè, ta ló bẹ̀rẹ̀? Àlùmọ̀rúfù ní. Eléyìí tó ṣẹlẹ̀ ń bíbáyìí, Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Ọ̀yọ́ nìkan ló ní Yorùbá? Àlùmọ̀rúfù ní. Ta ló sọ pé Sunday Ìgbòho ó ń bú Aláàfin? Àlùmọ̀rúfù ní. Wọ́n fi ṣe ẹni Àlùmọ̀rúfù, Àlùmọ̀rúfù, wọ́n fi tipátipá ń joyè. Ẹ̀yin bàbá mi Ọ̀yọ́, Ọ̀yọ́, ẹ̀yin kábíyèsí ọba Ọ̀wọ́ Adé àti gbogbo Ọ̀yọ́ Mèsì àti ojúlówó ọmọ Ọ̀yọ́, ẹrù o, àlàlẹ́ wọ̀, àlà funfun gbòlẹ́ wọ̀. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri o. Àlùmọ̀rúfù ti ń takò sí káàkiri. Orúkọ tí Ọ̀yọ́ ò jẹ́, wọ́n ti ń sọ Ọ̀yọ́ káàkiri. Kò dẹ̀ gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́, kò gbẹ́nu àwa láti bú Ọ̀yọ́. Èmi ò dẹ̀ ní bú Ọ̀yọ́, ṣùgbọ́n èmi máa gba ẹ̀yin tó jẹ́ ojúlówó ọmọ Ọ̀yọ́ ní àmọ̀ràn pé àwọn kan wà tẹ́ ẹ kẹ́ mọ́rò, bóyá ẹ gbà wọ́n tọ́ ni, ẹ tètè sọ fún wọn pé ká má balẹ̀ jẹ́, ká má ba Ọ̀yọ́ jẹ́ mọ́ yín lórí. Brother mi Shakiru Azeez, ẹ rí pé wọ́n pè mí, mi ò gbé, inú ń bí mi lọ́wọ́. Tẹ́yìn ọmọ Ọ̀yọ́ ọba lè jáde kẹ́ ẹ wọ́nà Abdul Alùmọ̀rúfù, kí Alùmọ̀rúfù kó má dúró l'Amẹ́ríkà máa sọ̀kò ìbànújẹ́ sí wa nínú ilé mọ́. We are one, but Alùmọ̀rúfù ti ń pín wa. We are one. Alùmọ̀rúfù ti ń pín ìran kóòtù òjíire. Tẹ́ ẹ bá ní Sunday Ìgbòho ó sọ̀rọ̀ sí ọba Akeem Ọ̀wọ́adé, ọba Ọ̀wọ́adé lòun ò jà mọ́. Ó ti àwọn tó ní wọ́n pé wọ́n ní wọ́n ṣe Yorùbá Nation mọ́, wọ́n ní bàbá Ọ̀wọ́adé ti ní kán padà. Èwo ni ti Alùmọ̀rúfù? From the beginning of this year ni mo ti pè Alùmọ̀rúfù àárín yín mọ́. Ó ní àwọn ọmọ ẹni kó má ṣe Yorùbá Nation mọ́. Ó dẹ̀ ní tó sọ fún mi pé ẹ̀ ń ṣe mítí pẹ̀lú bàbá yín ọlọ́pàá aláṣọ white. Mo wá ní ìtókè ibi tẹ́ ẹ fẹ́ gbé wọlé yẹ, ó yé mi. Tó ṣe mí àmọ̀ pé òun ní bàbá Aláàfin àná fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní ìsókè, ó dà bẹ́ẹ̀. Tó fi pé mi délé, mo kọ́ ti gbogbo ẹ̀. Ó ti dé pé wọ́n rí ẹ níbi nǹkan rẹ̀, Alùmọ̀rúf. And you say that Sunday Igboho family ẹni o like ẹ, o fẹ́ràn ẹ. Ṣé o fẹ́ràn Sunday Igboho lòun lé ikú sí? Mo ti sọ nínú ọ̀rọ̀ mi o, I will repeat it again. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé ọ̀rọ̀ tí Sunday ọmọ Adéyẹmọ sọ ní palace Ọ̀nìrìṣà pé òun máa fi dá Sunday Igboho lẹ́bi, irú ẹni bẹ́ẹ̀ máa jẹ̀bi láyé, á jẹ̀bi lálùkìámọ̀.
Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí gbogbo tí Bàbá Èkìtì sọ nípa gbogbo ohun tó ń lọ lórí ọ̀rọ̀ Ìgbòho, bí ó ṣe lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tí ààrẹ Àmọ̀rúfù sì jáde lórí ọ̀rọ̀ náà? Bàbá Èkìtì náà ti wá jáde fún wọn báyìí. Ẹ ti gbọ́ gbogbo ohun tí wọ́n sọ. Kí lẹ rí sí? Ẹ dá sí. Ẹ drop comment and remember to like and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.